Àwọn ọmọ Akérèdọ́lù tó kọ̀wé fipò sílẹ̀, ẹ má jẹ́ kí wọ́n sá lọ o. Nígbàrà tárákùnrin Rotimi Akérèdọ́lù jáde láyé tí wọ́n yan gómìnà ìpínlẹ̀ Ondo tuntun Lucky Aiyedatiwa, àwọn kọmíṣánná Akérèdọ́lù kan àtàwọn òṣìṣẹ́ mi-ín ò dúró kí gómìnà tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbàjọba fẹsẹ̀ tẹ̀lẹ̀. Kíá ni wọ́n ti láwọn ti kọ̀wé fipò àwọn sílẹ̀, àwọn ò lè máa báṣẹ́ àwọn lọ mọ́. Ibi táwọn kan nínú wọn sá pamọ́ sí ni pé nítorí pàkérèdọ́lù ló gbà wọ́n síṣẹ́, àwọn ò sì lè bẹ́lòmíín ṣiṣẹ́ náà nítorí ikú ọ̀gá àwọn. Ìyẹn làwọn ṣe kọ̀wé fipò sílẹ̀. Ọ̀rọ̀ tí ò mọ́pọlọ dání ni. Iṣẹ́ tákérédọ́lù ní káwọn èèyàn yìí wá ṣe, iṣẹ́ ìlú ni, kì í ṣe iléeṣẹ́ tákérédọ́lù dá sílẹ̀. Iṣẹ́ ìjọba àti tàwọn èèyàn ìpínlẹ̀ Ondo ni. Ẹnì yòówù tó bá ṣiṣẹ́ nù ìjọba Àkẹ́tì, kì í ṣàkẹ́tì ló ń bá ṣiṣẹ́, àwọn ará Ondo ló ṣiṣẹ́ fún, àwọn ará Ondo ni yóò sì jíyìn fún. Nítorí owó oṣù tí wọ́n ń san fún kì í ṣòwò Akérèdọ́lù. Ilé tó ń gbé, gbogbo ohun tó jẹ látàrí iṣẹ́ tó ṣe yìí, owó àwọn ará Ondo ni. Ó sì gbọ́dọ̀ jábọ̀ ohun gbogbo tó ṣe fún wọn tó bá fẹ́ẹ́ fipò náà sílẹ̀. Níbo ni wọ́n ti ń ṣerú yẹn? Ìyẹn ni pé táwọn èèyàn yìí bá ń ṣiṣẹ́ ní First Bank, Chevron, MTN tàbí iléeṣẹ́ ńlá míì bẹ́ẹ̀, tẹ́ni tó mú wọn débi iṣẹ́ ọ̀hún bá kú, wọn ò tiẹ̀ ní dúró níbi iṣẹ́ náà kí wọ́n bá wọn tó kù ṣọ̀fọ̀ ẹni tó mú wọn débẹ̀. Wọn ó kàn kẹ́rù wọn jọ́ náà gan-an ni, wọn ó láwọn ń sá lọ sílùú táwọn ti wá. Dájúdájú ìyẹn ò lè ṣeé ṣe. Àwọn tí wọ́n kúrò níbi iṣẹ́ yìí, ta ni wọ́n fẹ́ẹ́ pè tíjọba tuntun yìí bá fẹ́ẹ́ mọṣẹ́ tí wọ́n gbé ṣe ń bẹ̀, tàbí tí wọ́n bá fẹ́ẹ́ wádìí nǹkan níbi tí wọ́n ti ṣolórí, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá wọn bọ̀ nílé wọn ni? Ta ni wọ́n kó gbogbo ohun tó jẹ́ tìjọba fún? Ǹjẹ́ wọ́n dúró dakọ̀wé ìjọba láti sọ pé òun faramọ́wé ìfiṣẹ́sílẹ̀ tí wọ́n kọ sóhun tí wọ́n fi lọ? Kò síbì kan tí wọ́n ti ń ṣerú èyí táwọn ọmọ ẹ̀yìn Akérèdọ́lù tí wọ́n láwọn fiṣẹ́ sílẹ̀ lójijì ṣe yìí. Àpẹẹrẹ aburú ni. Wọ́n hùwà bí ẹni tó lẹ́bọ lẹ́rù, wọ́n hùwà bí ẹlẹ́ṣẹ̀ tó ń sáńgbà tẹ́nìkan ò lè. Àbí kí ló ń lé wọn? Kí ló fa gìrìgìrì? Kí ló fèrè àsápajúdé? Kàkà kí wọ́n kéde páwọn sá kúrò ńlùú, wọn láwọn fipò sílẹ̀ ni. Kì í ṣe pé wọ́n fipò sílẹ̀ o, wọ́n sá lọ ni. Ìjọba sì gbọ́dọ̀ pè wọ́n padà láti wá ṣàlàyé ìdí tí wọ́n fi sá. Èyí tí ò bá sì padà nù wọn, kí wọ́n fọlọ́pàá gbé e. Sànbẹ̀sùn fapò rọrí, ìwọ ọmọ ní mọ́mọ́ ṣòkìgbẹ́. Ohun tí wọ́n ṣe ló ń fún wọn lára, ìwà tí wọ́n hù ló ń bà wọ́n lẹ́rù. Nítorí bí wọn ò bá ṣe nǹkan òfura, ajẹ́ wọn ò kà wọ́n ará ìpínlẹ̀ Ondo sí ni. Bí wọ́n bá kà wọ́n ará ìpínlẹ̀ Ondo sí, wọn ó mọ̀ pé ní di gómìnà yìí, àwọn ará ìpínlẹ̀ náà ló ń ṣojú. Àwọn ò fẹ́ bẹ́ni tó di gómìnà yìí ṣiṣẹ́, bóyá nítorí àṣírí wọn sí yẹn mọ̀, àbí nítorí àwọn ìwà kan tí wọ́n ti hù, àbí nítorí páwọn rò pé àwọn jù ú lọ lọ́nàkọnà, kò sì lè ṣe gómìnà àwọn. Ṣùgbọ́n àṣìṣe pátá ni gbogbo eléyìí. Béèyàn bá pọ́n dà fún rẹ̀, tó bá fi dà náà gé rẹ̀ lọ́rùn, ìdò ògè, ó sì lè gbàbẹ̀ kú pátápátá. Bọ́ba àlù bá jábúrò tàbọ̀rẹ̀ èèyàn, bá a bá torí ẹ̀ fojú di, egéle ní í gbé ni. Torẹ́ni tó bá fojú dọba, àwòwò àwò. Kò sẹ́ni tí ó mọ̀ pé nǹkan aburú ṣẹlẹ̀ lóńdó gbogbo àsìkò tara Akérèdọ́lù ò fi yá yìí. Afọ́jú fetí gbọ́, odi sì fojú rí i. Àwọn ohun tó ṣẹlẹ̀ yìí, ìjọba gbọ́dọ̀ farabalẹ̀ yẹ̀ wọ́n wò dáadáa. Kì í wá ṣàsìkò yìí lẹ́nìkan ó sá kúrò níbi iṣẹ́ tí ó lóun kọ̀wé fipò òun sílẹ̀, àfẹni tíjọba tuntun náà bá lé fúnra wọn. Àwọn tí wọ́n sá lọ náà sì mọ̀, wọ́n mọ̀ páwọn sá lọ ni, kì í ṣe páwọn fipò sílẹ̀ kankan. Ohun yòówù tó bá wá lé wọn ṣá o, àwọn ará Ondo ò fẹ́ mọ̀, àfi kí wọ́n padà wá láti wá ṣàlàyé àwọn ohun tí wọ́n ṣe. Bẹ́nìkan bá bá Akérèdọ́lù ṣiṣẹ́ tó ṣe é dáadáa, tó sì sàwọn èèyàn ìpínlẹ̀ Ondo bó ti ṣe yẹ kó sìn wọ́n, kí ló máa sá lọ ń lù fún? Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ dúró kó rí i pé wọ́n tàkẹ́tì síbùsùn rere ni. Ṣùgbọ́n àwọn tí wọ́n fààyè ara àkẹ́tì kẹ́wọ́ ṣèbàjẹ́, níbo nirú wọn fẹ́ sáwọ̀? Bí wọ́n sáwọ́ hò kẹ̀kẹ́, ayé ò wá wọn débẹ̀, wọn ó sì mú wọn. Ìjọba Ondo, ẹ má jẹ́ káwọn tí wọ́n bá kẹ́tì ṣiṣẹ́ sá lọ o, ẹ dá wọn padà kíá. Bí wọn ò bá fẹsẹ̀ ara wọn rìn, ẹ gbé wọn jàǹtò. Ó ṣojú mi kòró nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.